Ẹ kú dédé àsìkò yìí, ẹ sì káàbọ̀ sórí ètò Ọmọ Oòduà tó ń dé sójú ìwòran yín o láti iléeṣẹ́ ìkànnì Wo TV. Òdú ni wá, àwa kì í ṣàìmọ̀ fọlọ́kọ. A tún ti dé o sórí ètò bá a ti ṣe máa ń dé. Tó ètò ọ̀hún ló wá balẹ̀ báyìí bí ọ̀wàrà òjò sójúde yín o. Àwa òmí ẹ bá ń wá pèrè fìdí àbẹ́ bá ń fìdí tí a pèrè mọ́lẹ̀. Kájọ kan lágbá mi ètò tòní nítorí pé ń dá mọ́ wá fúnra wa lórí ètò lónìí ó gbọgbọ́n. Kódà ó gbẹ̀ngbẹ́, ẹ jẹ́ ń pè ní ó gbẹ̀ngbẹ́ nítorí pé kàyéfì ọ̀rọ̀ ni, ọ̀rọ̀ kàbìtì la máa ń pè ní kàyéfì ọ̀rọ̀. Tó ẹ bá ń wá pèrè fìdílé abẹ́ bá ń fìdí tí a pèrè mọ́lẹ̀ ká kọ́ lágbá mi ètò tọ̀hún ká máa bá kinní ọ̀hún bọ̀ bá a ti ṣe máa ń ṣe tá a máa ń kìbọnú ara wọn lẹ́lẹ́yọ̀ ẹ̀yọ̀. Bó bá ti wá yá yín, bó bá ti yégun ni o, ṣe mọ̀ pé ó ti yọrẹ́. Àwa tá a wà ń bí náà àbá tẹ̀lé wá bí torí pé bàbá débi iṣẹ́ ṣíṣe náà là á ṣe. Ó ti wá yá, ẹja jọ karabodò torí pé àní karabodò tán ká tó ṣe máa wá parọ́ pò tútù mú wá o. Ó ti yá, bó bá ti yá yín, ẹja jọ lọ.
Ẹ̀hẹ́n, òun náà ni nǹkan tí mo ṣe. Jọ jọ jọ, ṣe ṣe bá mi download ẹ̀ jọ. Kí ló tẹ fi sílẹ̀ ní mọ́tò?
Ẹ máa bọ̀ ni, ẹ máa bọ̀.
Ṣé ká rí gbọ́?
Kí la rí gbọ́?
Ma, mama.
Ọmọ bàbá o.
Ẹ káàsán ma.
Ọkọ mi.
Ẹ káàsán.
Ọmọ ìyá Rainbow. Ó ti dé bí.
Bẹ́ẹ̀ni ma.
Èwo la tún wá rí gbọ́ lẹ́nu?
Bàbá la bá wà, bàbá dáadáa, bàbá onínúure.
Èwo la rí Bàbá ìyá Rainbow kú.
Ẹ àṣẹ.
Ṣé mi ní débí?
Màá débi wa.
Gbọ́dọ̀ débi. Ẹ tó ṣojú.
Tàbí ẹni tó ṣẹ̀yìn.
Tàbí ẹni tó ṣẹ̀yìn. Bàbá yẹn ti dájú. Ó dájú. Ó ti dájú. Mi tí ì fẹ́ sọ ohun tó ṣe fún mi. Ẹ máa gbọ́ létà. Ròyìn ẹlòmíì lẹ́nu pé ṣé wàá jẹ́ ìyá Rainbow ló ń tọ́jú bàbá àgbà kó kí ló ṣe jọ jẹ́.
Bẹ́ẹ̀ni.
Mi tí ì lè sọ.
Ẹ máa bẹ fún wa. Ẹ fi wá sí suspense.
Bẹ́ẹ̀ni.
Suspense la wà.
Ìyá mi pẹ̀lẹ́. Ẹ jọ mo ní kọ́ ìlé wa.
It's hot.
Kí ló ń jẹ náà? Túráyọ̀. Báwọn máa já lọ bí wọ́n pàwọ́ là ń bí ẹ. Ó yá yá yá. Òkú ẹ̀bà ni nà. Ṣojú ó ti gbójú jẹ́ jù.
Mo jẹ́ màmí. Mo bójú jẹ́ ọlọ́mọ sunkún kan ní. Mo rí ẹnu já wáyà, ó fi mí ṣe yẹ̀yẹ́. Ó ní àwọn yẹ ká ro ní o. Ó fi mí ṣe yẹ̀yẹ́ gan.
Ó yẹ ká rókù bàbá.
Ìyá gbọ́ngàn àti àgbẹ̀ni agbọ́n náà pa wọ́n.
Bá dẹ̀ mọ̀ ṣé màá lọ bẹ̀ wọ́n.
Màmí ní ó ké.
Bàbá bí ò tiẹ̀ ṣàdúrà tó ń ṣe. Àdúrà.
Àdúrà ẹni máa miss jù.
Àdúrà.
Bàbá ẹ̀ máa pè mọ́ ṣàdúrà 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 máa daddy ẹ ti waste credit, màá tún sẹ́ credit sí wọn. Ọmọ máa ṣàdúrà ẹ lọ, ọmọ máa ṣàdúrà ẹ lọ. Ah.
Ìyá dúró kan bí máa wo tọrọ bẹ́ẹ̀. Ẹ ṣe máa. Ok.
Mr. Kẹ́hìndé àwọn orí kájọ pé owó kí ló.
Àbí kò ní sáfíìsì? Ó lè máa wá sáfíìsì kiri. Bàbá mi. Káwa yìí la fẹ́ wá jó.
Bàbá máa ń ṣàdúrà aládùúrà ni
Ọ̀gá ọ̀gá bàbá ni o.
Bàbá máa ń ṣàdúrà.
Bàbá ni o. Ẹ wà dàgbà. Wà dàgbà.
Bàbá kọ́ mi
Ó máa bọ́ jọlọjọlọ o.
Àgàgà tó wá fẹ́ tọ́jà kò ní bàbá àgbà. Ó máa kó gbogbo lẹ́yìn máa kó bọ̀ tó bá ṣàkí wọn wàá gbàdúrà. Wọ́n bá pè wọ́n lágbàá kó wọ́n lọ pàgbà kó wàhálà yìí. Bàbá máa ní ó máa kọ́ bá.
Ayẹ ayẹ tí bá ti wá dé tí bá ní bàbá POS ló sọ̀rọ̀ POS máa wá máa wá máa wá máa wá á dá fún ẹ, á dára fún ẹ, mo pé ẹ wò jẹ́ mi, á dára fún ẹ, wọlé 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 wọlé, kó jókòó jókòó wá jókòó. Yes, sir.
Ẹ àwọn tí èdè tí wọ́n làwọn lò yẹn. Èdè wọn á dára ẹ wá yẹ
Á dára ẹ, ayẹ. Wá sóríire ẹ.
Á dára ẹ ayẹ rẹ wá sóríire.
Bàbá àgbà kò ṣàṣolúmọ wà.
Fíìmù wọn yẹn tẹ̀ máa ń fọ́n ni.
Ọ̀gá ọ̀gá.
Bàbá ti jọjà ìbọn kan lọ́mọ fi dá gbogbo ẹ̀rù ọmọ ajábọ́ lẹ́yìn ọlọ́mọ ni. Ò ní sáré kẹ̀.
Ìjà.
Bàbá dáadáa, bàbá dáadáa, bàbá dáadáa ni bàbá, bàbá dáadáa ni bàbá lówó lọ sùn lólúwa, dáadáa ni bàbá, dáadáa ni bàbá. Tajolúmọ̀ Tajolúmọ̀ ọ̀fẹ́ gbàlàndì o, ó sùn nínú Olúwa, bàbá dáadáa ni. Bàbá sùn nínú ọkàn àyà Olódùmarè. Bàbá bó o bá délé ó ṣọ̀run re, ó ṣọ̀run re o, bàbá mi. Taṣolúmọ, ó kàn dùn mí wípé mi ò móríkì rẹ ni. Ọmọ ẹ̀gbá Elisha bí gbogbo àkàlà. Bó o bá dọ́rùn ó ṣọ̀run re o. Kí gbogbo àwọn tó kù láyé pátákán lè mọ̀ wípé ọ̀run nílé, ayé lọ́jà, gbogbo wa pátápátá pòrògodò láìpẹ́ ọ̀kan. Ah, bàbá is so good. No. Adarẹ.
Abiyamọ
Ayẹ o. Wàdàgbà o. Wàdàgbò. Wọ́n ní kúkú òjijì o. Ìwọ ló máa jèrè ọmọ ẹ. Ayẹ. Ìwọ ló máa jèrè ọmọ ẹ. Wọ́n ní ṣe wàhálà lásán. Ẹ máa ṣe kiri wo kiri káàkiri yìí. Ọjọ́ kan pè mí. Mo ń kiri lọ ní. Wà dàgbà. Wà jẹun ọmọ. Wà jẹun ọmọ. Tí ó ti gbọ́ ibi àwa gbé dé yìí. Wà jẹun ọmọ. Mo ti ń jẹun ọmọ, wà jẹun ọmọ. It is well with us in Jesus' name.
Bàbá wa dà, bàbá dáadáa ni bàbá wa.
Wọn ní kẹ́yìn náà sọ̀rọ̀ nípa
Bàbá dáadáa ni bàbá wa o, èèyàn dáadáa ni wọ́n, èèyàn tó kọ́ ọmọdé tó kágbà tó kó gbogbo wa jọ, bàbá dáadáa ni wọ́n. Kọ́lọ́n kó bá wa dẹlẹ̀ fún wọn, kọ́lọ́n bá wa tẹ́ wọn sáfẹ́fẹ́ wọn.
Àárọ̀ ìjà tí gbogbo wa dé tá a wọlé báyìí, a wọlé báyìí, a ṣojú bàbá báyìí, a ṣojú wọn bí èpè wọn sùn ni mo ní à bàbá.
Bàbá ò tiẹ̀ wá lẹ́rù.
Wọn ti wà lẹ́rù kankan, kódà àwa la kó gbogbo ẹrù nù pálọ̀ yẹn tá a kó pa ẹ jẹ́ ká pa gbogbo ilẹ̀ mọ́. À bàbá dáa, bàbá dáa, wọ́n dẹ̀ dá aládùúgbò àdúgbò náà tá a jọ wà irọ́ o kò sí bó kọjá lọ báyìí, bó bá ti kí wọn báyìí àdúrà ni bàbá dáa o. Kọ́lọ̀ bá wa tẹ́ wọn sáfẹ́fẹ́ rè, kọ́lọ̀ bá wa kẹ́ wọn, kó bá wa jẹ wọn, kó fi wà wọn kẹ́ wọn, kó mọ́ fi yà sàárè jẹ wọn.
Nílẹ̀ bẹ́ẹ̀ ó dẹ̀ yín oṣù 3 kí n tó fi yín lẹ̀ tí n bá ti kú o. Mo ní bàbá ṣé máa ṣẹ̀rùbà mi lè ṣẹ̀rùbà wọn, àní tí n bá ti kú gbogbo wọn ni kọ́ wọlé, kọ́ wò mí, kọ́ kí mi, kọ́ ṣàdúrà fún mi. Àmọ́ ó dẹ̀ yín oṣù 3 kí n tó fi wọ́n lẹ̀ ládùúgbò yìí, torí pé kí ni wọ́n tọ́jú mi dáadáa.
Wọn ló dẹ̀yìn oṣù 3. So bàbá dáadáa, bàbá rẹ̀, bàbá òtún lẹ́bọ lẹ́rù ọ̀sìn inú tó ń tọ́pọ̀lé lórí tàbá sọ pé bóyá yẹn ni ó jẹ́ kí ọjọ́ wọn kó gùn. Torí náà bàbá alálùbáríkà ni.
Wọn fọmọdé ra orí ikú àbáná ṣe ń sọ wọn.
Á pàṣìṣe wọn rẹ o, torí kò sẹ́ni tí ò kì í ṣẹ̀. Gbogbo ibi tó bá ṣẹ̀ sí, Ọlọ́run á foríjì wọn.
Àmínà yàrá o, aṣàbọ̀ wọn nítẹ̀wọ́gbà.
Àní èmi gan mo sáré lọ gbé èlùbọ́ lọ́jà ni. Mo ní mo fẹ́ wá bì báyìí ni mo ní ẹ̀yin ọmọ ẹ sáré lọ gbé èlùbọ́ fún mi. Àbí tí n bá wà bí tó ti ń sin bàbá ṣáà.
Ìgbà tí mo kọ́kọ́ mi náà lọ, Bàbá òde lè dúró dáhùn káwọn dé wọn ní à.
Bàbá mi ni.
Àwa ń ṣòkú bàbá lọ́wọ́ o, à ń ṣòkú bàbá lọ́wọ́ o.
Mo ní ṣe ẹ gbọ́ pé Wọ́n ní gbogbo àwọn
Iṣẹ́ ìdí ti pín o ti lọ o. Ṣé ó ti yé?
Ẹni tó ń bá mi sọ̀rọ̀ sọ fún mi wípé òun àti
Ṣé ti rí? Ẹ ti pè wọ́n.
Mo ti wá gbàgbé ní sùúrù mo ti
Máa dúró lẹ́gbẹ̀ẹ́. Mo ti record already àti fọ́tò ní kí Ẹ̀ náà record rẹ̀.
Recording ni o. Ọ̀ tí ìbá rò sí bí.
Ó wà ń bẹ̀, ó wà ń bẹ̀.
Mo ti lọ, ọmọ mi pẹ́ padà ní sí láti dé màá kú.
Ẹ sọ̀rọ̀ ń pa, ẹ sọ̀rọ̀ ń pa wọn.
A ti sọ̀rọ̀, we have tried. A ti sọ̀rọ̀ dáadáa now. Láti fẹ́ sọ, Baba is a very nice man. He's an icon, like we said, and he's a legend too. Tried Industry.
He loves everybody.
He loves. He's a man of everybody. He's a man of all. He's a daddy for everyone, both the adults and the children. He's an icon. He's a role model. He's a person that we can imitate. So that's what I can just say about him.
May Almighty Allah grant Al-Jannah Firdaus.
Grant him Al-Jannah.
He's a good man, to be precise. Baba Charles Olumo is a one of a kind.
Yeah, ẹ káàsán, ẹ ṣé o, ẹ ṣé ẹ.
Ẹ sọ̀rọ̀ sókè.
Ok, orúkọ mi ni Alabi Gbénga Ọláolúwa, Ultimate Caterpillar. As you can see, bàbá wa ti jáde lé ní, wọ́n ti jáde láyé lẹ́nu.
Ẹ jọ̀ọ́, ẹ̀gbọ́n yẹn ńkọ́?
So a dẹ̀ dúpẹ́ lọ́wọ́ náà torí wípé wọn ò sẹ́wọ̀n, nǹkan ò ṣe wọ́n kọ́ tó kú, ara wọn pé, gbogbo nǹkan pé lára wọn. So alhamdulillahi. So kò ń ṣe ọmọ tí wọ́n bá fi okó èèyàn bí nìkan ni ọmọ, àwa náà ọmọ bàbá ni wá. So even kó tó di nǹkan kó gbogbo wa la máa ń wá sí bíbá, la máa ń yọjú sí wọn, ṣe dáadáa pẹ̀lú wọn. So alhamdulillahi, a dúpẹ́ pé àsìkò tọ́lọ́run bá wa mú ọ lọ, àsìkò tó yẹ wọ́n ni. So ẹ ṣé gan, ẹ ṣé gan, kò ní bàjẹ́.
Ẹ ṣe ń dábì fún wọn.
Ẹ ṣe mi. Gbọ́nà.
Bàtà.
Ẹ káàsán. Mo kí yín gan sà.
Mo lọ tí ń jọ̀gà.
Ẹ jọ̀ọ́, ẹ kú àṣẹ̀yìndè bàbá. Ẹ jọ̀ọ́, ẹ bá wa sọ díẹ̀ nípa irú èèyàn tí bàbá jẹ́, tí a dúpẹ́ ọ̀pọ̀lọpọ̀ ní dáradára. Àwa mọ ìhà tí bàbá kọ sí ẹ̀ yìí. Bá a sọ̀rọ̀ sókè díẹ̀.
Mi ò ń ṣe landlord ládùúgbò yìí. Àwọn tó jẹ́ landlord ládùúgbò tó lè sọ lójókòó yìí. Àwọn náà jọ ń gbé street wọn náà wà. Àwọn náà mọ̀ wà bàbá. Lẹ́yìn pé tẹ́mi bá kàn kọjá kí n kí wọn kọ́ dẹ̀ ṣàdúrà fún mi.
Máa ń ṣàdúrà fún yín dáadáa.
Bẹ́ẹ̀.
Kí lẹ lè sọ nípa wọn sà?
Àwọn ọ̀gá mi tí wọ́n sọ̀rọ̀ náà wọ́n rọ̀rọ̀ sọ. Sọ̀rọ̀ àwọn ọ̀gá mi ládùúgbò nìyẹn. So bàbá jẹ́ bàbá tó dáa. Bàbá kọ́ ọmọdé mọ́ra, bàbá dẹ̀ kọ́ àgbàlagbà mọ́ra. Kò sẹ́ni tó máa kọjá tó bá ti pe bàbá, bàbá máa ṣàdúrà fún un. So kò dẹ̀ sí ìwà tí bàbá wù tó burú ní gbogbo àdúgbò yìí pátápátá látòkè délẹ̀. Kọ́lọ́un kó fi ọ̀run kẹ́ bàbá, kó tẹ́ wọn sáfẹ́fẹ́.
Aládùúgbò lẹ̀ jẹ́? Landlord.
Yes.
Yes. Ẹ ṣé gan. Yes. Ibi tí ilé bàbá Charles Olúmọ ni a wà ní ìlú Àtàn. Ibi tí a fẹ́ tẹ́ bàbá sí ní eléyìí. Kí Olúwa kí ó tẹ́ bàbá sí afẹ́fẹ́ rere. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló tún sọ̀rọ̀ nípa bàbá pé bàbá wọ́n jẹ́ ènìyàn tó dára, wọ́n jẹ́ ènìyàn tó kóni mọ́ra. Ó jẹ́ ènìyàn tó pé wọ́n máa ń lọ, wọ́n máa ń ṣe àdúrà fáwọn èèyàn pé Ọlọ́run bá tó fún wọn fún wọn. Ilé bàbá Charles Olúmọ lélẹ́yìí ní ìfúnwa tí Olúwa ṣe fún wọn kán tó kú.
Ẹ mọ Bíọ́lá, Bíọ́lá bàbá Ìyàbọ̀. Bíọ́lá bàbá Ìyàbọ̀. Bíọ́lá bàbá Ìyàbọ̀. Àwọn ọmọ tó Elena gba Elena gba tẹ́. Mélòó ni ṣíà? Márùn-ún. Ó jẹ́ èlò. Kò ní àtà 2,000 sọ fún èlò láwọn ọlọ́pàá tí ìgbà 2,000. Ẹ ṣe máa gba 2,000. Yóò ní wá.
Àmọ́ tó ṣe kókó ni pé ká dàgbà, ká dùn, ká tó lọ láyé, torí wípé bàbá ṣe bí eré bí eré, bàbá ti lọ. Súnré o, bàbá àgbàlagbà, ó di gbére, ó dàrínà kò, ó tó dọjọ́ àlá,
Ìpàdé tí ojú àlá, ojú ní bẹ́ẹ̀ ní jọ ni.
Ẹ bí oṣù tó kọjá lọ la débí.
Ah, my baby boyfriend. Ah.
Bàbá ní ẹni bó ṣe lọ yìí.
I miss you, my baby boyfriend. I miss my baby boyfriend.
Bàbá ń ṣàlàyé fún mi àti kàbọ̀ níjọ́ tá a wá bí.
Ọmọ Yẹmi.
Ó ní ẹ máa bá mi dúpẹ́ lọ́wọ́ Folúkẹ́ Dáramọ́lá o. Ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ ìyá Rainbow o. Ah, ó ṣe bẹ́bẹ́ o.
Yẹmí Àmọ́dù.
Ah, Yẹmí Àmọ́dù ó gbìyànjú o.
Adédoyin
Ní a máa jíṣẹ́. Ṣùgbọ́n àwa dúpẹ́ fọlọ́run lónìí pé bí bàbá ṣe lọ tá a débí lónìí, à ń wo Folúkẹ́ Dáramọ́lá. Ìyá Rainbow náà dẹ̀ dé. Àmínà Ẹlẹ́hà náà ló tún dé bí báyìí. Ọpẹ́ fọlọ́run ọba. Bí bàbá ṣe wá lọ, àní rógun àyọkúnú gbogbo wa.
Àmín, àmín.
Wàhálà àti ìdààmú kò wá ní ìṣẹ̀lẹ̀ sí wa o. Lágbára Ọlọ́run, bí bàbá ṣe lọ yìí, bí bàbá ṣe lọ nínú wa, ogun àkúfà Elédùmarè ò ní kó ṣẹlẹ̀ síra wa o. Kò sẹ́ni tí ò ní kú láyé. Mo ní ó sẹ́ni tí ò ní rọrùn alákejì. Kò kúkú sẹ́ni oko bàbá rẹ̀ ò ní dìgbòrò. Ọ̀wọ́n bàbá kan túmọ̀ torí gbogbo wa là ń bọ̀. Abẹ́rẹ́ ṣe rárá abẹ́rẹ́ rárá. Mo lá abẹ́rẹ́ ṣe rárá abẹ́rẹ́ rárá. Bàbá ṣe bẹ́ẹ̀ ó rọrùn alákejì. Ikú dóró, ikú ṣèkà, ikú mẹ́ni rẹ lọ. A ò sọ pé ó dàgbà. Àwa ò ní ọmọ ìjọkùn o. A ò ní ọmọ mọ̀ jẹ kó ló. Torí tá a bá ní ọmọ ìjọkùn, tá a ní ọmọ jẹ kó ló. Bí ẹni débi ìpara ọ̀hún lásán ni. Ó di gbére.
Ó di gbére o, èrò ọ̀nà lẹ́rú òkè bàbá.
Ó di gbére.
Ire o.
Sálù pa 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 pa. Ẹ bá mú fẹ́ lọ wo bàbá nulẹ̀.
Ọmọ tí lóhùn gbogbo ẹ̀. Ẹ ní kámẹ́rà tèmi ò máa wí.
Wọ́n ti pe àwọn láti Ìbàdàn.
Ọ̀bọ̀ ti bẹ̀rẹ̀. Tó bá ti bẹ̀rẹ̀ náà tó yóò máa fò dé ìgbà yìí.